Me you ask him to kneel. You have no right to do that. You cannot be punishing my child.
Ma, please, I can't.
No, you need to be punished.
Miss Bello, why did you ask him to kneel? I have warned you several times.
Yes, tell her well, because I won't take that from her again. She has no right to punish my son for whatever reason.
Òbí yìí lọ sí ibi staff room àwọn tíṣà, ó wá sọ fún tíṣà tó sọ fún ọmọ rẹ̀ pé kó kúnlẹ̀. So ó dẹ̀ lọ pariwo mọ́ nínú staff room yẹn. So pé má jẹ́ kó ọmọ mi kúnlẹ̀ mọ́, mo sọ fún kó má jẹ́ kó ọmọ mi, kí ló ṣe tó máa sọ fún mi pé kó kúnlẹ̀? Dẹ̀yìn dẹ̀ sọ fún pé tó ọmọ ẹ̀ ṣẹ̀ ní kinní kan. Dẹ̀yìn ìyá ọ̀gá léèwé náà wá sọ pé mo sọ fún ẹ pé kó má máa jẹ́ kán wọ́n máa jẹ́ kán ọmọ yìí kúnlẹ̀ mọ́ kinní kan. Àwa, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwa òbí. Àwa òbí, àmọ́ bóyá western education tí wọ́n fi kọ́ àwa, but tí wọ́n mix ẹ̀ pẹ̀lú àwọn indigenous discipline tó ran àwa lọ́wọ́ tá a débi tá a dé. Bóyá nígbà tá a wá dàgbà tán, nǹkan tá a padà dì yẹn, tá a láa fẹ́ dì, tá a dẹ̀ dì pẹ̀lú western education together with indigenous discipline, tá a padà di nǹkan tá a fẹ́ dì yẹn, bí àgbà tá a wá dì tán, a wá padà realize pé kò dáa fọ́mọ mi. So kò dáa fọ́mọ mi, mi ò fẹ́ irú discipline yẹn fọ́mọ mi. Ṣé tí wàá ní nǹkan tọ́mọ náà ń dì báyìí? Àwọn ọmọ tí wọ́n ní discipline àti tí wọ́n kí wọ́n kọ́ wọn, tí wọ́n fi bẹ́ẹ̀, torí nígbà kan iléèwé la ti ń kọ́ ọmọ, iléèwé la ti ń kọ́ ọmọ. Òbí mi gan, tóbi mi ò bá tiẹ̀ ráyè àti kọ́ ọmọ, yóò ní máa fẹjọ́ ẹ̀sùn tíṣà. Tó bá ti lọ sọ pé máa fẹjọ́ ẹ̀sùn tíṣà, ẹ̀rù máa máa bà ẹ́, o tiẹ̀ ní fẹ́ ṣe kinní yẹn gan mọ́. Ṣùgbọ́n nísìnyí nílé, a kọ́ ọmọ mọ́, a ráyè mọ́. Tá bá tiẹ̀ ráyè gan, àfi bẹ́ẹ̀ fọwọ́ kan ọmọ mọ́, tàbí ká kàn wò wọ́n, á kàn yìn wọ́n nù pé western education sọ pé kí wọ́n má fi nǹkan ṣe ọmọ. Bíbélì tó dẹ̀ sọ wípé àyà ọmọdé ni wèrè dì sí, pé ẹ̀hẹ́n ni wọ́n máa fi wọn kúrò ní láyà ẹ̀, ó mọ̀ nǹkan tó ń sọ. But that is aside. Tó bá jẹ́ pé àwọn òbí bá sọ pé àwọn ò fẹ́, wọ́n láwọn ò fẹ́ tó díẹ̀ náà ní tàlàbà nù ìbejì yóò tó bá bàjẹ́, yóò kẹ́nìkan jẹ nìkan lọ. Ó kàn yẹ pé bó ṣe ń bàjẹ́ náà nísìnyí báyìí, gbogbo wa náà ló ń kàn. Òun náà là ń rá àwọn bandit kiri àti kíní, because ọmọ tí ẹnu ò bá ká, aṣọ ò lè ká. Àwa olùkọ́, oore la fẹ́ ṣe, àná oore tá a dẹ̀ fẹ́ ṣe náà kò ní díbi mọ́ wa lọ́wọ́. Ó ṣẹlẹ̀ lóríṣiríṣi. Ó ní because nígbà míì nínú psychomotor, nígbà míì ní pé ṣé psychomotor àbí cognitive domain ni pé feeling pé ah, àwọn àṣìṣe tí mo dẹ̀ ṣe nígbà tí mo wà kékeré rèé o, tí kò jẹ́ kí n débi tí ó wù mí kí n dé. But ibi tí mo dé náà, Alhamdulillah, but ibi tí mo dé yìí náà, ah, ó wù mí, àwọn àṣìṣe yìí mi fẹ́ kọ́ ọmọ yìí ṣe. So bó ṣe ń dùn ẹ́ tó nígbà míì ló ṣe máa try láti apply discipline so that kọ́mọ ẹ lè yield tàbí kó mẹ́, because tọ́mọ bá wá operate negatively, tọ́wọ́ tó bá fi mú bá ṣe dáadáa, ó lè ṣí thinking faculty ẹ̀ sí positive aspect. So á dẹ̀ máa lọ. Ọmọ tó bá stubborn, tí kì í gbọ́ràn, tó bá bẹ̀rẹ̀ sí ní lo stubbornness yẹn lórí pé òun fẹ́ fi achieve something reasonable in life, nǹkan ò ní tètè sú tó máa fi achieve ẹ̀. But bó ṣe ń dùn wá tó la ṣe ń try láti apply àwọn kinní yẹn, but ó ti ń di ọ̀ràn mọ́ wa lọ́wọ́ báyìí, ó ti ń dọ̀ràn mọ́ wa lọ́wọ́. Nígbà tó dẹ̀ ti ń dọ̀ràn mọ́ wa lọ́wọ́ nísìnyí, ẹ jẹ́ á dẹ̀, ẹ jẹ́ á dẹ̀. Oore la fẹ́ ṣe, kó má tún wá padà dibi. Bó o bá na ọmọ wọn lé lọ́wọ́ rẹ̀ ya, ẹ̀jẹ̀ ti yọ, tí ó ti yé. Ọlọ́pàá tán fẹ́ mú ẹ lọ bá iléèwé tóun náà lọ́ngbà yẹn, wọ́n nà án kankan, àìjẹ́ awọ ara rẹ̀ ya lóòótọ́, but kò kú, ó padà di oríire tó fẹ́ di. In fact, Commissioner of police tó máa wà nídìí case pé ó na ọmọ, ọwọ́ rẹ̀ ya, pé kíni wọ́n ti nà ọwọ́ tiẹ̀ náà ya, ìdí rẹ̀ ya nígbà ẹ̀yìn rẹ̀ bó, ó dẹ̀ padà di nǹkan tó fẹ́ dì láyé. No, ó lè jẹ́ ìyà téèyàn torí náà kò dáa kéèyàn máa fi ìyà jíjẹ ọmọdé náà kò bójú mu. Ìyẹn corporal punishment kò bójú mu, ṣùgbọ́n ó ṣiṣẹ́ fáwa kan nígbà tá a wà ní kékeré, bí a through stubbornness, àwọn tó bá mọ story wa, ó ṣiṣẹ́ fún wa torí tọ́wọ́ ò bá le nígbà yẹn, so possible kéèyàn máa padà achieve nǹkan tí èèyàn fẹ́ achieve. Ṣé ó ti yé nsìn? Ṣùgbọ́n nísìnyí ó ti ń di ọ̀ràn náà, ó tún lò lọ́mọ mọ́ bóyá torí pọ́wọ́ rẹ̀ ya. Wọ́n máa sọ pé tó bá fẹ́ nà án, má jẹ́ kọ́wọ́ ẹ̀ ya, kó máa nà án létí. Ọmọ tó fẹ́ nà tó ní kó tẹ́wọ́, tó ń ṣọwọ́, tó ń yẹwọ́, tó ń yẹwọ́, ọwọ́ àgbà yẹn padà lọ bá níbi tó yẹ kó ti bá ọwọ́ ya, wà á tún dọ̀ràn sí ẹ lọ́rùn. Then ó wá sọ pé ya ìwọ ọmọ kúnlẹ̀, tó bá tún kúnlẹ̀, wọ́n á sọ pé ọmọ tún ní cap ní disease or kinní kan. Ọmọ mi náà ẹni kó stool down, ẹ yóò ní ọpọlọ ẹ̀jẹ̀ dà sí lọ́pọlọ. Oníkálukú ó ṣà wọ́n ṣàfẹ́ kọ́wọ́ ṣàkan ọmọ mọ́ ẹ fílẹ̀ fílẹ̀. Ó kàn yẹ pé tò òun náà là ń dì nísìn. Ọmọ gidi tó yẹ kó ronú, kó fi gbé nǹkan rẹ̀ jáde, kó wúlò fún society, á bọ́ sí òun, á máa jó lórí TikTok. Ẹ òbí náà ń rì tó bá dẹ̀ ti tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀, ẹ jẹ́ àfilẹ̀ nǹkan tó bá kàn tó wà lórí TikTok. Tó bá ti wá rí pé irú ọmọ yẹn ìdí ló ń ṣò àbí ó ń ṣò ìhòòhò ara rẹ̀, wọ́n sún kúrò. Ó kàn jẹ́ pé ó ti ń ṣe mọ̀, ọmọ má pa, ọmọ má pa, ọmọ má pa rẹ̀, kì í ṣe ọmọ má pa rẹ̀ mọ́ nísìnyí báyìí, ọmọ má pa society ni, because ìwà abú yẹn náà kì í ṣe ọmọ má para rẹ̀ mọ́ báyìí, ọmọ ò dákú mọ́ nísìnyí. Ó ti ń mú ẹlòmíì mọ́lú. Àwọn ń fi peers yẹn, wọ́n fi ń destroy system àwọn ọmọ mi, because tí a bá ń try láti raise society lọ́nà tó dáa, system mi kan náà láàrin àwọn ọmọ yìí náà tún erase that society and that moral lesson téèyàn ń fi sínú ọmọ yẹn. System yìí náà tún erase ẹ̀ látòrí ọmọ yẹn kúrò bí a through peers ìyẹn ní society ibi táwọn ọmọ ti ṣe gbé kínní. Then wíyá wíyá kó ní kálukú fèsì ọmọ rẹ̀. Ìwà ọmọ tó bá ní òun ò ní gbọ́ lè Yorùbá ṣe máa sọ pé ọmọ tá a kọ́ ẹ ló máa ń gbélé tí a kọ́ tà. Ṣé bí a fẹ́ káwọn ọmọ yìí kí wọ́n wà ní kán máa live western life, òun náà ló jẹ́ káwọn ọmọ náà bẹ̀rẹ̀ sí ní máa disrespect àwọn bàbá àtìyá wọn náà ní ilẹ̀ adúláwọ̀ báyìí nísìn, torí bí wọ́n ṣe ń disrespect ara wọn náà nílùú òyìnbó nìyẹn, wà tán wù lọ́hùn nìyẹn. Nígbà tó ti discipline, gbogbo ẹ̀ náà ti ń dàrú. Tó bó dẹ̀ ṣe ń dàrú yẹn náà, òbí oníkálukú náà ń fojú ara wọn rí. So dandan kọ́ ẹni tó bá fẹ́ràn lọ́wọ́, tó bá lóhùn ò ní ìdìrànlọ́wọ́ fílẹ̀.